Ṣé nítorí Táyé Currency ni bàbá yìí ṣe sọ ọ̀rọ̀ burúkú sí Alhaji Wasiu Alabi Pasuma? Ó yá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ olólùfẹ́ Alhaji Wasiu Alabi Pasuma, ọ̀gá ńlá Fuji, ẹ gbọ́dọ̀ wo fídíò yìí o. Ẹ dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ sí ọ̀rọ̀ tí bàbá yìí sọ. Bàbá yìí sọ̀rọ̀ púpọ̀ sí Alhaji Wasiu Alabi, Wasiu Alabi Pasuma, bàbá Paso, ọ̀gá ńlá Fuji, nítorí Táyé Currency. Á wọ̀tọ̀wọ̀tọ̀ yẹn ó pọ̀ lápọ̀jù débi wípé èmi gan fúnra mi mò ń wò wípé àhà, ọ̀rọ̀ yìí àbí mi, ṣé nítorí Táyé Currency náà ni bàbá yìí ṣe sọ ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó blast Wasiu Alabi Pasuma yìí? Ni mo ṣe ń challenge gbogbo ẹ̀yin tí ẹ bá sọ pé ẹ nífẹ̀ẹ́ Alhaji Wasiu Alabi Pasuma, ìyẹn ọ̀gá ńlá Fuji, wípé ẹ gbọ́dọ̀ wo fídíò yìí. Dandan ni kẹ́ ẹ wo fídíò yìí, ẹ dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ sí ọ̀rọ̀ tí bàbá yìí sọ. Wọ́n máa jáde fún bàbá yìí tán, mo mọ̀ bẹ́ẹ̀, wọ́n máa jáde fún. Ṣùgbọ́n kí n tó play fídíò yẹn fún yín, tó bá jẹ́ gbà àkọ́kọ́ náà rèé tẹ̀ ń bọ́ sórí ìkànnì yìí, ẹ dákun, Gist Entertainment òun lélẹ́yìí, ìkànnì àwọn alálùbáríkà ni. Ẹ máa bá mi click lórí subscribe button, ẹ bá mi like ẹ o, kẹ́ ẹ bá mi share, kẹ́ ẹ bá ń pín kò délé kò dòkò fún gbogbo àwọn tí wọ́n nífẹ̀ẹ́ Alhaji Wasiu Alabi Pasuma àti Táyé Currency, kí àwọn náà kí wọ́n sọ sí kí ló opinion ọkàn wọn, kí lè ròǹgbà ọkàn wọn.
Ọ̀rọ̀ yìí, mo direct ẹ̀ fún Wàsíù Àlàbí. Mo fi ọlá ní oṣù yìí, mo fi bẹ̀ ẹ́. Mo fi ọlá ìjọ tó wáyé, mo fi bẹ̀ ẹ́. Mo fọlá kàbà tó máa ń lọ múra tó máa ń ṣe, mo fi bẹ̀ ẹ́. Ó dẹ̀ mọ̀ pé oṣù yìí, oṣù tí ó jẹ́ pé a gbọ́dọ̀ níkùsínú sí ẹnì kankan ni. Ó yẹ kó lè bẹ̀rù Ọlọ́run lórí ọ̀rọ̀ Táyé. Ó lè jẹ́ pé ìwọ ló wá jẹ́ pé influence ẹ, orúkọ ẹ ló ń jẹ́ Táyé Pàṣọ, Táyé Pàṣọ, orúkọ ẹ ló jẹ́ tó fi jáde. Ó dẹ̀ fi orúkọ ẹ jáde. Ọ̀rọ̀ kékeré wá ṣẹlẹ̀ nígbà tí ó ṣe pé bóyá ọ̀rọ̀ kan tún wà nílẹ̀. Ó wá jẹ́ pé ọ̀rọ̀ yẹn, ìwọ wá o fẹ́ take it for granted nítorí pé àwọn fans wọ́n fẹ́ máa da gbogbo ọ̀rọ̀ yẹn rú mọ́ ẹ lójú. Èmi dẹ̀ mẹ́, torí mo ti ṣe nǹkan kan nínú ọ́fíìsì ẹ̀ ń bẹ̀ yẹn rí, tí o dẹ̀ ti sọ fún mi pé tó bá jẹ́wọ́ náà, bí màá ṣe ṣe nìyẹn. Nígbà tí ẹrú ọwá tó drop, tó mú gbogbo record Sunny T, tó gbé record ẹ lé lórí, tí Sunny T bẹ̀rẹ̀ sí ní ṣe tó ń ṣe yẹn, tó ń ṣe bó ṣe wù, gbogbo time yẹn, fọ́tò Sunny T mọ̀ wà lọ́fíìsì ẹ̀. Ó mọ̀ tí torí ẹ̀ yọ fọ́tò Sunny T kúrò lọ́fíìsì. Ìgbà tí mo mọ̀ dọ́dọ̀ ẹ, tí mo mọ̀ ní kó yọ fọ́tò Sunny T, ó máa gbé lé mi nì. Kí wá ló dé? Nǹkan tó jẹ́ pé ẹni ló tẹ̀lé ẹ, eléré tó bá dẹ̀ lẹ́ni tó ń kọpí ẹ̀, tó dé Ọlọ́run dẹ̀ wá tó wá jẹ́ pé ó jẹ́ ọmọ alálùbáríkà, tí ọmọ yẹn tó wá ní àlùbáríkà, tó jẹ́ pé orúkọ ẹ náà kò síbi tó lè délé ayé tí wọ́n ní pè mọ́ Pàṣọ. Àwọn fans ẹ, àwọn náà ni wọ́n ń ṣe dáadáa sí i. Ṣé àwọn kan, àwọn èèyàn bí èṣù, àwọn èṣù bí èèyàn ni wọ́n á máa kó sí yín láàrin tí wàá wá fi sọ pé ọmọ rẹ̀ ń ṣe ọmọ mọ́? Tó bá sọ̀rọ̀, ọmọdé ò kì í jẹ kinní kan kó má hùn lẹ́nu náà. Ó ti jẹ́, ó dẹ̀ ti mọ̀ yìí pé à kinní kò dáa bẹ́ẹ̀. Má jẹ́ kí pé à tó bá lọ Ìbàdàn àbó bá lọ bìkan kò bá ó ṣerú nǹkan báyìí rí. Gba Ọlọ́run ní fi àgbàdà ẹ̀ láàmú o. Ọlọ́run ní fi àgbàdà ẹ̀ láàmú o. Fi àgbàdà ẹ̀ láàmú o. Àsìkò tó yẹ kó máa gbádùn iṣẹ́ ọwọ́ ẹ̀ rèé o. Tí Barrister bá ṣe bẹ́ẹ̀ sí Wàsíù Àyìndé, wà kò ní gbogbo rògbòdìyàn tó lọ lórí Wàsíù Àyìndé kí Barrister tó jáde láyé. Bàrí gbà bẹ́ẹ̀ ni o, kò kọ́ ọmọ ẹ̀ lọ́mọ o. Olórí wa náà ló sì ń pe Wàsíù Àyìndé tó fi jáde láyé o. Kò fi ilẹ̀ o. Ògo ẹ̀ dẹ̀ wà lára ẹ o. Dá ògo ẹ, jẹ́ kí ògo ẹ má jẹ́ kó kúrò lára Táyé. Ọmọ èèyàn lèèyàn lè náwó lé lórí. Kò sẹ́ni tó lè sọ̀rọ̀ ẹ̀dọ́ lówó, kò sí ẹnì kankan tó lè sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ́rọ̀, kò dẹ̀ sẹ́ni tó lè sọ̀rọ̀ ẹ̀dọ́ lókìkí. Ó ní iye àwọn tí wọ́n wà lẹ́yìn Barrister tí lọ́fà sí kò ń bẹ̀, Wàsíù Àyìndé kò ń bẹ̀, ẹ Tajudeen Alade wà ń bẹ̀, Nurudeen wà ń bẹ̀, Babadimisa wà ń bẹ̀. Àyìndé nìkan lọ́lọ́run gbé fún o. Òun náà dẹ̀ ni bàbá òfin lè fi ilẹ̀ o. Má jẹ́ kí wọ́n fi ọ̀tẹ̀ òní tẹ̀ o. So ọ̀tẹ̀ ní èyí tí wọ́n ń gbé wáyé. Wọ́n fẹ́ kí ẹyẹ, wọ́n fẹ́ kí igi igbó kó jèrè ṣe ọwọ́ ẹ̀, torí lára ṣe ọwọ́ ẹ̀ òun ní Táyé Pàṣọ wà. Tó bá ti à ń sọ pé à Pàṣọ ò lè bí mi lọ́mọ, Pàṣọ ò lè ṣe kíni kan, à ṣé bí ẹ ti jọ ṣeré bẹ̀ tó sọ pé tó ní ọmọ mi, ọmọ mi, tí gbogbo ayé rẹ̀ ti wò pé à àwọn pípì ti tí ọmọ bá ti dàgbà, ó máa ń di ọ̀rẹ́ fún bàbá ẹ̀ ni. Téèyàn bá ti tọ́mọ láti kékeré, tó ń dọ̀bálẹ̀, tó ṣe ogun ẹ̀, tí ọmọ ọmọ téèyàn bínú tó bá ti di pé ó ga tó yàn, ó ṣe dáadáa, ó ti di ọ̀rẹ́ èèyàn. Èèyàn ò gbọ́dọ̀ bá sọ̀tà mọ́, èèyàn á máa tọ́ sọ́nà ni. A ṣe bí nǹkan tó ṣe náà ni Kì í ṣe pé nǹkan kan ló ṣe jù ẹ lọ. Tí mọ̀mọ́ bá wà láyé, mọ̀mọ́ á ti parí ìjà yìí náà. Báwo ló wá ṣe fẹ́ sọ pé bóyá ìjà ilé ìlú wa take for granted tí wàá sọ pé o fẹ́ yin ọmọ nù, ọmọ tó o ti tọ́ láti ní 93? O ti ń lu fújì ẹ tipẹ́tipẹ́ kó tó di pé o ṣe record jáde ní 93 àti 94 ni ló ti ń carry Táyé along, ní Táyé náà dẹ̀ ti tán sí ẹ lára. Kò dẹ̀ sí bí ẹ̀jẹ̀ rẹ ṣe lè kó lára Táyé, kò dẹ̀ sí bí ẹ̀jẹ̀ rẹ ṣe lè ṣé wọ́n gan òkè ń dájọ́ kò kí wọ́n gan ronú lórí ọ̀rọ̀ yìí ni? Ṣé ẹ̀rù gan òkè ń bẹ̀ ni ipe o fẹ́ fi ọmọ ipò tí ọmọ lùgbó? Bàbá ọmọ onínàkúnà tó gbé owó bàbá ẹ̀ sá lọ́jọ́ sí, tó ná ògbówó tán, tó padà dé tìlù tí fọ́nì bàbá ẹ̀ fi gbà wọlé. Ah, kí wàá lóde tó wá jẹ́ pé wàá sọ pé o fẹ́ ti ọmọ rẹ dànù, ọmọ àlùbáríkà tọ́lọ́ ti sọdọ̀ ọmọ pẹ̀lú gbogbo ìdààmú ayé tọ́lọ́ ń dẹ̀ gbé sókè? Kí wàá lóde? Mi ì fẹ́ kó o ṣiṣẹ́ kó wá fọwọ́ rẹ dànù. Ọmọ ẹ lọmọ yìí, gbé mọ́ra, tọ́jú ẹ̀, má gbọ́rọ̀ èèyàn kankan, dójú ti gbogbo àwọn tí ò fẹ́ kó o jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Kò sí mẹ́lẹ́ ṣe lè wà tí ò bá sí ẹni tó wà. Ìgbà tí Wasiu Ayinde wà lẹ́yìn Barrister nìbàdàn gan pàápàá, àwọn eléré tí wọ́n tẹ̀lé Wasiu Ayinde, àwọn náà wọ́n sì wà ní number one. Nígbà tí ayé àtẹ̀lé Sàábà, tí bàbá tí Sàábà ṣe kíní kan, tí bàbá kò ṣe pé tó bá ń bínú síyàn, kò ṣe pé bóyá ìbínú ẹ, kò ṣe pé ìbínú ẹ gan tó bá ń bínú síyàn, ó ju pé kéèyàn lọ lé ológun, kéèyàn lọ lé nǹkan, àbí kéèyàn lọ lé àfa lọ. Àwọn èèyàn ní nígbàgbọ́ nú ẹ̀. Tí nǹkan bá ṣe Táyé nìsín, wọ́n máa máa pariwo ẹ̀ ní. Kí wá lóde? O ò dẹ̀ ṣerú nǹkan báyìí láti jọ́ tí mo ti mẹ̀. O ò ṣerú irú nǹkan báyìí ò tí ì ṣẹlẹ̀ rí. Èyí tó dẹ̀ ṣẹlẹ̀, ìpèníjà àgbà ni o. Ọlọ́run ní fàgbàdẹ láàmú o. You are ó ti wo 60 lọ́ọ̀kan o, ó ti dàgbà o. Má wo dẹ̀ bí kíní o, má gbọ́rọ̀ kankan lẹ́gbẹ̀ẹ́ o. Gbogbo àwọn yẹn fẹ́ dọ̀rọ̀ rú ni o. Mo mọ̀ pé lágbára Ọlọ́run ṣé.
Ẹrù kò ní ikú ó gbọ́dọ̀ pa bàbá wá sí la. Àrùn gbọ́dọ̀ ṣe bàbá wá sí la. Ikú ó gbọ́dọ̀ pa bàbá wá sí la. Àrùn gbọ́dọ̀ ṣe bàbá wá sí la. Pẹ́ẹ́pẹ́ láyé nínú ìdẹ̀ra. Àrùn gbọ́dọ̀ ṣe bàbá wá sí la. Pẹ́ẹ́pẹ́ láyé nínú ìdẹ̀ra. Àrùn gbọ́dọ̀ ṣe bàbá wá sí la. Pẹ́ẹ́pẹ́ láyé nínú ìdẹ̀ra. Àrùn gbọ́dọ̀ ṣe bàbá wá sí la. Àyànfẹ́ Ọlọ́run Pasuma wá ń dà o. Àrùn gbọ́dọ̀ ṣe bàbá wá sí la. Àyànfẹ́ Ọlọ́run bàbá wá sí la o. Àrùn gbọ́dọ̀ ṣe bàbá wá sí la. Anábì sílẹ̀ ìmọ̀nà máa wọlé o. Àrùn gbọ́dọ̀ ṣe bàbá wá sí la. Ọmọ ìyàwó anábì ìjẹ̀bú tèmi. Àrùn gbọ́dọ̀ ṣe bàbá wá sí la. Ẹ̀fọ́ àkọ́ṣọ lórí irọ́. Gbọ́dọ̀ ṣe bàbá wá sí la. Bàbá wá sí la. Ẹ̀sẹ̀ wípé màmá pa fún wa o, Ọlọ́run máa máa pa fún wa. Wàsíù máa tà wá. Wàsíù máa tà wá. Bàbá pa fún wa. Màmá pa, màmá pa o. Ọlọ́run máa pa fún wa. Ọlọ́run máa máa pa fún wa. Wàsíù máa tà wá. Wàsíù máa tà wá. Ọlọ́run máa jẹ́ ògo, máa jẹ́ orí nira, Ọlọ́run máa jẹ́ orí ọ̀gbun. Pasuma tà wá, Pasuma tà wá. Gbogbo ẹ̀yin tí mo ṣe, gbogbo ẹ̀yin tí mo ṣe, bí Pasuma ṣe wọlé, bàbá wa oníwàsí àgbáyé, yá láti fi ọmọ Adémọye, aláwàsá. Bàbá wa ṣe ihu yá láti ìhù, yá sọ̀tàrù, ṣe ihu Abdulẹ̀ tí ìhù, ọmọ Adémọye, oníwàásí àgbáyé. Ọmọ bàbá lẹ́yìn àwọn ọmọ bàbá lágége. Àníyàn sàkárù ti dé. Ní wá sí àgbáyé. Àlàbí Pasuma ti dé. Àlàbí Pasuma ti dé. Ọmọ kan bí 1 million. Àlàbí Pasuma ti dé. Láyé inú kàlùkù. Ọmọ ìyàwó àná.